Inna lillahi wa inna ilaihi raji'un. Inna lillahi wa inna ilaihi raji'un. Wannan fa mutum ne, mutum ne gashi nan. Inna lillahi wa inna ilaihi raji'un. Inna lillahi wa inna ilaihi raji'un.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, aburú ń ṣẹlẹ̀ ní wá, ń ṣẹlẹ̀ lẹ́yìn, ó ń ṣẹlẹ̀ lọ́tún, ó sì ń ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n bó ṣe lè wù kó máa rí, Èdùmàrè yóò máa pa wá máa kúrò nínú ewu gbogbo. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ní títún ṣẹlẹ̀ nínú fọ́nrán tí mo fi wọlé hùn. Àmọ́ ṣáájú àsìkò náà, kókó oníròyìn lájọ gbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ká tó máa sọ àwọn ìròyìn tó ṣe bẹ́ẹ̀ bani lọ́kàn jẹ́, jẹ́ ká mẹ́nuba àwọn ìròyìn ayọ̀ eléyìí náà o. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ ajínigbé mẹ́rin ní ìpínlẹ̀ Niger pẹ̀lú àwọn agbódegbà wọn o. Gbogbo ariwo bandits lọ́tún, agbébọn lósì táwọn ará ìlú ń pa lápá ibì kan ní ìpínlẹ̀ Kogi, irọ́ ni o. Kànga ìgbàlódé làwọn ènìyàn kan gbẹ́ nínú igbó, èyí táwọn aráàlú rò pé àwọn bandits náà bẹnu igbó tán dún màwúrú màwúrú ní ìpínlẹ̀ ọ̀hún. A mà tún dúpẹ́, a dúpẹ́ pé òkun àṣírí àwọn ẹni bí tún tú lójoojúmọ́ sí ni o. Ọwọ́ tẹ 22 tó jẹ́ agbódegbà àti ìránṣẹ́ fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno. Ṣùgbọ́n bó ṣe lè wù kó rí o, a ti gbọ́ ìròyìn pé olórí àwọn bandits ti wà ní ìpínlẹ̀ wa báyìí, àwa náà sì ti ṣètò ogun pẹ̀lú rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kogi òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ìròyìn eléyìí ló bani lọ́kàn jẹ́ pẹ̀lú bí àwọn agbésùmọ̀mí tí gbàgbọ́ wà pé wọ́n jẹ́ ikọ̀ Lakurawa bá ṣe ya bo àwọn immigration ní checkpoint wọn, wọ́n ṣekú pa ẹ̀ṣọ́ aláàbò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Benue, àwọn Fúlàní darandaran náà ṣekú pa àgbẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Lágbọn òṣèlú, gómìnà ní ìpínlẹ̀ Edo ní òun fọlọ́run búra, tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò bá jáwé olúborí lọ́dún 2027, òun yóò kọ̀wé fipò òun sílẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún. Àlàyé ń bọ̀ lórí rẹ̀. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì ní ìkànnì wa ALF Yorùbá TV. Bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa gbogbo gbà ní wúwa lórí tí sì múni wá dùn láti ṣe bẹ́ẹ̀ ṣe tuntun míì. Èdùmàrè ò ní fi yín sílẹ̀ nígbà kankan o. Àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi jẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀ pé kò yí padà. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ oníròyìn ló kù tí mo túṣu rẹ̀ ìsàlẹ̀ kòkò. Ẹ ṣàfìdílé nǹkan, ẹ máa bá mi bọ̀. Wọ́n ní ká tó sísọ lójú àwọn ìròyìn tó bani lọ́kàn jẹ́, á mẹ́nuba àwọn ìròyìn ayọ̀ díẹ̀ báyìí náà o. Àwọn ọlọ́pàá ti ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ ajínigbé mẹ́rin ní ìpínlẹ̀ Niger pẹ̀lú agbódegbà wọn o. Lẹ́yìn bíi ọjọ́ mélòó kan táwọn oníṣẹ́ láabi ajínigbé yìí tán jí àwọn ènìyàn 10 gbé láàrin ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tán ti dárúkọ ìlú tán pè ní Kòsólékòrò àti Sóbà níjọba ìbílẹ̀ Mashegu tí ń ṣe ìpínlẹ̀ Niger. Níṣẹ́ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò náà tọpinpin àwọn ènìyàn ọ̀hún títí dé ibi tí wọ́n fi ṣe ibùba wọn ní inú igbó tán pè ní Ìbí, níbi tọ́wọ́ ti tẹ àwọn afurasí ajínigbé tán dárúkọ Sanda Down, Malam Wantawu àti arákùnrin tán porúkọ tiẹ̀ ní Àtíkù. Níṣẹ́ làwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta náà jẹ́wọ́ wípé iṣẹ́ kan kì í dédé ṣẹ̀, bẹ́ẹ̀ ni ó ṣòro fún afọ́jú láti mọ sàárè, ó ṣòro fún àlejò láti mọ sàárè àfọ́jú nínú agboolé ń lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, torí pé ó lọ́wọ́ àwọn ọmọ ìlú nínú pẹ̀lú báwọn ṣe ń jí àwọn ènìyàn gbé. Àwọn náà ṣe agbódegbà fún àwọn ibi táwọn yóò yà sí àtirú àwọn ènìyàn táwọn yóò jí gbé. Ibẹ̀ náà ti dárúkọ àwọn agbódegbà ọ̀hún. Wọ́n dárúkọ Buba Mayara, Mantile, Alhaji Majo àti Biliya Musa Baushe. Gbogbo wọn tani wọ́n wá láti abúlé tó pè ní Kòsó yìí, nínú tí wọ́n sì ní àwọn agbófinró ti fi páńpẹ́ òfin mọ́ àwọn náà, tí gbogbo wọn sì ti ń kàkàrò lórí ẹ̀sùn tó fi kàn wọ́n. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó parọ́ abẹ́ni tó jiyàn wípé àwọn ò lọ́wọ́ nínú gbogbo ìwà ìjínigbé tí ń ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Màṣẹ́gù ọ̀hún tí ń ṣe ìpínlẹ̀ Niger. Gbogbo ariwo bandits lọ́tún, agbébọn lósì táwọn ènìyàn ń pa kiri ní ìpínlẹ̀ Kogi, irọ́ ni o. Kànga àgbàlódé làwọn kan ń gbẹ́ nínú igbó, èyí táwọn aráàlú sì rò pé àwọn bandits náà ń ṣọṣẹ́ nínú igbó ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń jà rìnrìn káàkiri nínú ìta tí mo wá ní gbogbo ìgbà àti gbogbo àsìkò lójúmọ́ máwòrán ALF Yorùbá TV, nínú ètí ń ṣe àfihàn bí àwọn akẹ́kọ̀ọ́ ní Lọ́kọjà tí í ṣe olúlu ìpínlẹ̀ Kogi bí gbogbo wọn ṣe ń ṣe bẹ́ẹ̀ palẹ̀ ẹrù wọn mọ́ sá kúrò nínú ilé ìwé látàrí ìròyìn òfégè tó ń jáde wípé àwọn báńdíìtì wọ́n ti wà ní gbogbo agbègbè náà.
Níṣe ni àṣírí ọ̀rọ̀ ti tú báyìí lẹ́yìn tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tán wọ inú igbó kan lọ èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kúrúṣà ní Lọ́kọ́jà tí ń ṣe olúlu ìpínlẹ̀ Kogi. Ibẹ̀ náà ti rí àwọn ènìyàn tí wọ́n ń ṣiṣẹ́ ní inú igbó ọ̀hún. Iṣẹ́ kí ni wọ́n ń ṣe? Wọ́n láwọn ènìyàn náà ni wọ́n ń gbẹ́ kànga ìgbàlódé tá a mọ̀ sí borehole lásìkò ọ̀hún, nínú ẹ̀ tí wọ́n sì ní borehole náà oní ti ń pariwo láti ọjọ́ tó ti pẹ́, táwọn ènìyàn rò pé àwọn bandits agbébọn oná bẹ nínú igbó tá ń dún màwúrú màwúrú, èyí tó ti fa ìbẹ̀rùbojo sókàn àyà àwọn olùgbé inú ìlú ọ̀hún. Nígbà táwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n débi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ń ṣẹlẹ̀, níṣẹ́ náà fọ̀rọ̀ wá àwọn ènìyàn tá ń ṣiṣẹ́ náà, tán fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, nínú táwọn náà sì jẹ́wọ́ wípé àwọn ò déédéé máa ṣiṣẹ́ nínú igbó táwọn wà yìí, ó lọ́wọ́ ìjọba nínú, ṣùgbọ́n náà táwọn gbégbà ó ní ó ba àwọn ènìyàn lẹ́rù. Nínú tí wọ́n sì ṣe ní àlàyé pé ìtùbínùbí òun náà ni wọ́n yanjú ọ̀rọ̀ ọ̀hún, èyí tó sì ti ní ká máa bá iṣẹ́ wọn lọ. Bẹ́ẹ̀ náà sì rọ àwọn olùgbé inú ìlú Lọ́kọ́jà wípé ẹ jìnnà sí ròyìn òfégè, kò sí ti ń jẹ́ àwọn agbébọn láyìíká ibi tẹ́ wà yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá wa gbé fọ́nrán rẹ̀ wọlé o.
And because I've been working on the road for the machine to come in for over a week. I've been working there so that the machine can come in. And when the machine came in and they come and do the work this morning, it was in the process that the community development guys came and we settle and everybody go. But later on,
There was pandemonium at Crusher. All schools have closed down because they believed that there were kidnappers in the bush. So the Nigerian Forest Security Services advanced quickly with their men into the forest, as you can see, only to come and discover that it was just borehole driller that were drilling borehole in the forest. But unfortunately, they did not inform the community, neither did they inform the security that they are going to work. But we have called the SSA on security, Honorable Omodara, and he has said we should allow them to continue their work. Thank you.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀ sọ́wọ́ iwájú. A máa tún dúpẹ́, àdúpẹ́ pé òkun àṣírí àwọn ẹni bí ń tú lójoojúmọ́ ni o. Ọwọ́ tẹ 22 tó jẹ́ agbódegbà fún àwọn agbésùmọ̀mí tó ń jíṣẹ́ láabi fáwọn oníṣẹ́ láabi ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe àṣeyọrí míì pẹ̀lú bá ṣe fi páńpẹ́ òfin gbé àwọn ènìyàn tó jẹ́ agbódegbà yún ìránṣẹ́ fáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno. 22 ó ní ọwọ́ tẹ̀, léyìí tí wọ́n sì ní ẹja gbígbẹ ó ní wọ́n lọ rè ń kó ránṣẹ́ sáwọn oníṣẹ́ láabi ọ̀hún ní agbègbè tó pè ní ìjọba ìbílẹ̀ Màfá tí ń ṣe ìpínlẹ̀ Borno ọ̀hún. Lọ́jọ́ 26 oṣù kọkànlá ọdún tí a wọ̀ yìí ó ní ọwọ́ tẹ àwọn ènìyàn náà ní checkpoint 2 tó ń bẹ níjọba ìbílẹ̀ Màfá lásìkò tí wọ́n kó àwọn ẹja gbígbẹ àtàwọn nǹkan míì tí wọ́n fẹ́ lọ rè kó fáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí. Níṣẹ́ ni ọwọ́ tẹ tó jẹ́ olórí àwọn ènìyàn ọ̀hún, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ibrahim Bukhari, ẹni 40 ọdún, tó sì jẹ́wọ́ wípé kì í ṣe ní kì í ṣàná làwọn tí ń ṣe bẹ́ẹ̀ kó nǹkan èlò fáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí, níbi tí wọ́n ti rí páálí ẹja ètò nǹkan rẹ̀ jẹ́ 99 nínú àti àpò ẹja 28 nínú ọkọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fẹ́ lọ rèé kó fún àwọn agbésùmọ̀mí. Wọ́n sì jẹ́wọ́ wípé abúlé tó pè ní Làjẹ́ ó ní àwọn agbésùmọ̀mí kan ti kó ẹrù náà fáwọn, tó sì pàṣẹ wípé káwọn lọ rèé kó fún àwọn agbésùmọ̀mí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Màfá yìí. Ọwọ́ ti tẹ̀ 22 wọn o, tó sì ti ń kàkàrò láhàámọ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí. Ṣùgbọ́n bó ṣe lè wù kó rí, a ti gbọ́ ìròyìn pé olórí àwọn bandits ti wà ní ìpínlẹ̀ wa, àwa náà sì ti ṣetán ogun pẹ̀lú rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kogi ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn ìpàdé tí gómìnà ní ìpínlẹ̀ Kogi Usman Ododo tó ṣe lórí ètò ààbò àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún lánàá tí í ṣe ọjọ́ 27 inú oṣù tá a wà yìí. Nígbà tí ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ní ìpàdé ọ̀hún ó ló dá lórí bí ètò ààbò tó péye yóò ṣe tún wà ní ìpínlẹ̀ Kogi. Oníṣẹ́ mọ́tàn yìí, a ti gbọ́ ìròyìn, a sì ti rí dájú wípé ẹni tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí ó ti wà ní ìpínlẹ̀ Kogi báyìí, nínú ètí ó ti wà ń bẹ̀ bí ọjọ́ 3 sẹ́yìn tó sì ti ń dọdẹ àti ṣọṣẹ́. Ó ní ṣùgbọ́n àwọn náà káwọ́ gbéra, bẹ́ẹ̀ làwọn òdòdó yọ, àwọn náà ṣètò ogun pẹ̀lú rẹ̀. Ó ní àwọn ò lè sanwó ìtúsílẹ̀ fún ẹnikẹ́ni tí ó bá jí gbé, torí pé àwọn ò tiẹ̀ ní fi àyè rẹ̀ sílẹ̀, àti pé kò sí ìdúnàdúrà kankan láàrin àwọn tó jẹ́ ìjọba ìpínlẹ̀ Kogi àti àwọn agbésùmọ̀mí tó fẹ́ wá da omi àlàáfíà náà rú, bí kì í ṣe wípé òkú lẹ́lẹ́jà ń tà làwọn yóò fi ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ọ̀hún ṣe ní ìpínlẹ̀ Kogi. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún wa ní fọ́nrán rẹ̀ o.
And at this very material time, we are passing through a trying period. It's not only in Kogi State, it's not only in Nigeria, it's across the country, across the nation, across the world. If you remember, before now, you hear shooting in various schools, in various countries. This is our own trying period, and we have to put things together to make sure we serve our people by providing them the needed security. So we have come to brainstorm, to look at the issues at hand. As you all know, the major bandits commanders have relocated to Kogi State for the past 3 days. We have been on that, and we will not wait for them to attack us. We are going to take the fight to them. And from this meeting, we have all agreed that we are not going to bow to any criminals. We are not going to negotiate with any criminals. We will never pay ransom. We will caution ourselves. We are going to sensitize our people to be conscious of what activities, their programs they are doing. And we have all
Ìròyìn eléyìí ló ṣe bẹ́ẹ̀ tó bani lọ́kàn jẹ́ pẹ̀lú bí àwọn agbésùmọ̀mí tí gbàgbọ́ wà wípé wọ́n jẹ́ ikọ̀ agbésùmọ̀mí Lákúráwá, wọ́n ya bo àwọn immigration ní checkpoint wọn, wọ́n sì ṣekú pa ẹ̀ṣọ́ aláàbò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Kebbi. Àwọn agbésùmọ̀mí tí gbàgbọ́ wà wípé wọ́n jẹ́ agbésùmọ̀mí ti Lákúráwá, ó ní wọ́n ya bo àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń rí sí ìwọlé àti ìjáde lórílẹ̀‐èdè Nàìjíríà tá à ń pè ní Nigeria Immigration Service ní agbègbè tá à ń pè ní Bakinruwa, ìjọba ìbílẹ̀ Bàgúdò tí ń ṣe ìpínlẹ̀ Kebbi lóru Ọjọ́rú tí ń ṣe ọjọ́ 26 sí ọjọ́ 7 sí ọjọ́ 27 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ wípé lójijì làwọn agbésùmọ̀mí ọ̀hún náà ya bo àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń rí sí wíwọlé àti jíjáde ọ̀hún, immigration, tó sì ṣekú pa mẹ́ta ní fọnáfọnṣu. Ẹ rántí pé níbi ọjọ́ mélòó, níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn làmúròyìn náà wá ní ìpínlẹ̀ Kebbi, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé ikọ̀ agbésùmọ̀mí Lakurawa náà tó ṣe ìkọlù sí àwọn ẹ̀ṣọ́ aláàbò immigration, níbi tí wọ́n ti ṣekú pa ọ̀kan lára wọn, tó sì tún dáná sun ọkọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún. Ó ti ń di lemọ́lemọ́ báyìí ní ìpínlẹ̀ Kebbi pẹ̀lú ìkọlù àwọn agbésùmọ̀mí Lakurawa láàrin wọn àti àwọn ẹ̀ṣọ́ aláàbò immigration. Àmọ́ lásìkò tá a fi ń kórè jọ, a kò tí ì rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ fún iléeṣẹ́ immigration ní ìpínlẹ̀ Kebbi. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Benue, àwọn Fúlàní darandaran náà ṣekú pa àgbẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lásìkò tó ń ṣiṣẹ́ oko lọ́wọ́ lábúlé tó pè ní Goha ní ìjọba ìbílẹ̀ Naka tí ń ṣe ìpínlẹ̀ Benue. Ó ní oníṣẹ́ láabi, àwọn oníṣẹ́ láabi Fúlàní darandaran ni wọ́n ti ṣekú pa àgbẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nínú èyí tí wọ́n ní wọ́n bá wọn lásìkò tó ń ṣiṣẹ́ oko lọ́wọ́. Nínú àwọn àgbẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún náà dárúkọ Henry Asaru, ẹni 30 ọdún, Kwanka Francis, ẹni ọdún 35, àti Hussein Chiyoku, ẹni 40 ọdún. Nínú ìtọ́sí ní ìfanáfanṣu náà ṣekú pa àwọn ènìyàn náà. Òṣìṣẹ́ lóbìnrin kan tó wà pẹ̀lú wọn, ìtàn bá pẹ̀lú wọn lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́, òun náà jí òun náà gbé, ṣùgbọ́n tó tú kalẹ̀ láyọ̀ àti àlàáfíà. Nínú ètò mú ìròyìn wá bá àwọn olùgbé ní inú ìlú, àwọn ọlọ́pàá ti lọ síbi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n sì ní wọ́n ti kó òkú àwọn èèyàn náà, wọ́n ti kó nílẹ̀ nígbà tó sì ní ìtẹ̀síwájú lórí ìwádìí láti mọ àwọn ènìyàn tó ṣiṣẹ́ ọ̀hún ó ti gbéra sọ. Agbọn òṣèlú ní tìfi sẹ́nu mi ní dídé síbí fún ti àsìkò yìí. Mo fọlọ́run búra, bàrẹ̀ Bọ́lá Ahmed Tinubu ò bá jáwé olúborí ní ọdún 2027 ní ìpínlẹ̀ Èdó, ń kọ̀wé fipò mi sílẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ ọ̀hún ni o. Monday Okpebholo ló mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èdó nípa ètò ìdìbò àti bí ẹgbẹ́ òṣèlú APC ṣe rọ́wọ́ mú sí ní ìpínlẹ̀ Èdó. Níṣẹ́ ni Monday Okpebholo fi ọwọ́ mẹ́wàá sọ̀yà wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó gbajúmọ̀ ju òun gan lọ ní ìpínlẹ̀ Èdó. Táàrí ò bá wá lè jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027, ẹ má doubt mi, ẹ sì má wò ó lẹ́ẹ̀mejì. Bóun ṣe wà yìí, òun yóò kọ̀wé fipò òun sílẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún ni. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa gbé fúnra rẹ̀ wọlé tẹ́ gbọ́ ọ̀rọ̀ fúnra lára yín lọ́tọ̀dọ̀ ẹni tó jẹ́ gómìnà ọ̀hún. Èmi wà máa fi ṣẹ́nu mi dédé síbí wípé ní ẹ ṣe o, ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ìfẹ́lẹ́ ní ẹ̀kọ́ ìbínú. Elédùmarè yóò máa wà pẹ̀lẹ́ nìkọ̀ọ̀kan wa. Ayẹfẹ́ Elédùmarè ló kọ́ tuntun wa sójú mọ́ màwòrán títí dìgbà tájọ máa pàdé. Ire ayọ̀, ó dàbọ̀.
Asiwaju is even more popular than me here now because Edo people already know that what I'm doing is because of Asiwaju's impact.
Yorùbá TV.
I'm telling you, you will see the kind of result that will come out from here because there's no opposition here in Edo. Everybody is for Asiwaju here.
Obaseki's people are not for us.
Who is Obaseki's people? Oh, does Obaseki have any man here? Let him come here now.
Is Oshiomhole not on the street here? Oh, let him come.
By the time election gets close, you will see them.
Yes.
They will come.
Who?
The Obaseki.
Who Obaseki?
I know when we are close to the election.
If I'm telling you, anytime he comes to Edo, wherever he is, you'll be hearing me now. Let him come. If he come to, I bet with you. Can you bet?
You are trying to frighten him.
I'm not frightening him. He knows. It's the record that will tell you whether he should come or not. You can't scam Edo and come here.
ALF Yorùbá TV.